Òkè. Ó tóbi òkè mọ̀. Àwọn tóbi. Ó tóbi. Ó tóbi ló wà ní ẹ̀, ó tóbi ló. Òkè ló wọlé síbẹ̀, kò tó sòdì ìsàlẹ̀. Kó mẹ́ fún. Comot for am. Ọ̀gá mi gan sọ wọn ò ní sẹ́yìn o. Dúró ọ̀gá mi dúró láti ṣèrò gbé. Ẹ lẹ̀ ṣé ò sí.
Ẹ̀yin tó gbéra yín ni.
Mi ṣáwa.
Etí ló ń dùn yín.
Ẹ gbéra yín. Ojú ẹ fọ́n ṣé o mọ̀ fún gbéra wa ni.
Ẹ̀yin adúrà àgbàlagbà méjì ẹ̀ ń gbéra yín.
Ṣàgbàlagbà ni wá. Ọmọ ọdún mélòó ni wá tó ń pè wá lágbàlagbà?
Ẹ tiẹ̀ dàgbà rárá, ọmọdé ni yín, kí sì lọmọdé mọ̀ lẹ́yìn kọ́mọdé ó yí táyà kó sì tún fọmú ìyá ẹ̀ sí é, ẹ̀yin náà fọmú ìyá yín sí é nínú ọkọ̀ nu. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ọ̀rẹ́ wa dákun mọ́ bínú, ó yẹ kó o ti mọ kọ̀ǹdíṣàn tá a wà kó tó di pé agbéra wa nù ọ̀pẹ.
Ẹ gbéra yín, ẹ lẹ́ẹ̀ gbéra yín. Ẹ lójútì ládùúrò àyè tí ń bẹ́nu ọkọ̀ yìí, ẹ wá rí bí jókòó àfi pé kẹ́ ẹ ṣe jangirọ́fà, mò ń bi yín léèrè.
Bàbá, èwo ni gbogbo eléyìí? Ẹ jẹ́ ká lọ nà á, táìmù ń lọ nà á, ẹ dẹ̀ ń fi wá sọ̀rọ̀ bíbá ẹ lọ sí family meeting yín lé nà.
Kó tó di pé agbéra wa nù ọ̀pẹ, torí yóò bá sọ̀rọ̀ wọn pa á lówe, wọn ní bí eégún bá ń lé ni ká máa rọ́jú, bí tí ń rárá ayé ní rárá ọ̀run.
Ara ṣé ẹ rí, mo ní kẹ́ máa mo ní òwe ayé àtijọ́ mo ló ti séǹgì lọ́jọ́ tó ti pẹ́. Ẹ náwó gá òwe èsín, àti pé tẹ́ ẹ bá pa òwe ẹ máa rántí Steve Atuwe of Africa tó ti di Steve Atuwe of International, the one and only, no rival, God damn it, tí oníkálukú yín. Oníbégún máa ń lé ní ká máa rọ́jú. Lẹ́kọ̀ọ́ nù níjọ́ òní nígbà tí eégún agódóńgbó tó bóde tí ń ṣeré lọ lóde náà wá yọ àdá, Làmínú náà ní aláǹgbá tó dúró sórí Yéṣu òun tèṣù lẹ́lẹ́jọ́ tí àwọn ọmọ òde ìsìn wọn mú eré burúkú ni làwọn àgbà yan náà yan fada nígbà tí ọwọ́ àdá ba ìkan lẹ́yìn ọrùn yéé gbélé o. Wá wo àwọn ọmọ kéékèèké bẹ̀bí wọ́n ti sáré. Mo wá sọ fáwọn àgbà náà, mo ní ẹni bẹ́gùn máa ń lé ní ká máa rọ́jú. Òwe ayé àtijọ́ ni o, bẹ́gùn máa ń léèyàn kéèyàn náà máa ṣe kí ni kọ́ máa sáré. Ẹ wá sáré bọ́lẹ̀ báyìí.
Wá ní sùúrù, àgbàlagbà ni àsìgbàlagbà sílẹ̀ tó ń sọ̀rọ̀ yìí náà. Ẹ jẹ́ àyànjú rẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Ó mọ̀ mi ni.
Mr. Wasiu Ayinde, lẹ́mi lẹ́gẹ̀sì, mo tiẹ̀ mọ̀ ńgbà mo ti rọ́ọ̀rù rẹ̀ àti bó ti pàṣẹ tí èfìlà mọ́mọ́ pé wọ́n ni.
Bọ́ì mi ni.
Bàbá láàrin lọ, èmi lè bọ́ yìí, èmi lè bọ́ yìí rẹ̀, ọ̀ bọ́lẹ̀ báyìí ní
A surprise yẹ, mi ò ní fi ẹsẹ̀ ara mi rìn bọ́lẹ̀ ní mọ́tò yìí.
Mọ̀mí náà wá fọlọ́ ń búra fún mo fọ́ mú ìyá mi búra, ẹ fi orí ara yín rìn bọ́lẹ̀.
Èmi Àdìsá.
Èmi Àyìnlá ni.
Jókòó, jókòó.
Bàbá, kí ni gbogbo ilé ẹ dá wa lóhùn náà? Ẹ dẹ̀ máa yanjú ẹ̀ lára ara yín, wọ́n ṣàfún yín lówó yẹn, ẹ waste time wa náà, èèyàn ní business appointment náà fẹ́ lọ ṣe náà, kí ni gbogbo eléyìí náà?
Ìwọ náà ń ṣe àyọnusọ nínú ọkọ̀. Ọ̀gá ò kálọ̀ ọmọ bó ti rí ni wàláì. Ńṣe lọ dàbí aláǹgbá tó gbégò ojú. Tọ́ ọ bá tún wọ́n mọ ẹja Titus tí ọwọ́ àtàbàbà Titus tán, ojú rẹ̀ méjèèjì báyìí yọ yọ bọ́ọ̀lẹ̀ báyìí. Ẹ̀sákìlẹ̀ bẹ́ẹ̀ lójú rẹ̀ ṣe yọ ńgbà tó gbégò ojú. Ìwé ewo jígí ńgbà tó bá gbé ojú ni.
Ẹ̀yin dẹ̀ mọ̀rọ̀ sọ gan o bàbá.
Ilẹ̀ o balógun wẹ́dà.
Bàbá bàbá.
Ọmọ sọ̀rọ̀ n ò fẹ́ gbowó ọkọ̀ lọ́wọ́ rẹ tẹ́lẹ̀ torí pé sòdì òkè ni ọ́. Àmọ́ pọ̀ wá sí àyọnusọ, òun ó gbowó lọ́wọ́ rẹ, òun ò tún ní fún ọ séńgì. Mo lè tún lè já ọ lójú ọ̀nà.
Inú ti ń bí mi báyìí. Inú ti ń bí mi báyìí.
Bínúbínú ẹ lọ síra ró. Bínúbínú ẹ lọ síra ró. Ẹ wá bọ́lẹ̀.
Èmi.
Bẹ́ẹ̀ ni.
Bá bọ́ọ̀lẹ̀ kẹ́kẹ́ mi lọ́ọ́ máa lè. Èmi.
Ẹ má fi bàtà burúkú ìgò lẹ́nu.
Àgbà.
Àgbàbo.
Àgbà.
Wo.
Ní sùúrù. Tèmi ní òjò lẹ́sẹ̀lẹ̀ o. Tèmi ní òjò. Tèmi ní òjò lẹ́sẹ̀lẹ̀. Tèmi ní òjò lẹ́sẹ̀lẹ̀. Tèmi ní òjò lẹ́sẹ̀lẹ̀.
Ọ̀gá mi gọ́ ọ.
Irọ́ lọ fún Bí ọlọ́pàá dé bí kọmíṣánná pólísì ni ò lè dìde.
Sọ ma kọ́ ni rẹ̀.
Owó ní tí Kẹ́hìndé oyè lú bàbá.
Sọ ma kọ́ ni rẹ̀ wà
Ọ̀gá mi gọ́ ọ.
Wèrè jẹ́jú. Wèrè jẹ́jú. Wèrè jẹ́jú o.
Ọ̀dájú ni bọ́ọ̀lù.
Sọ̀rí wèrè jẹ́jú o.
Ó ní lọ́kọ̀ dúró mi tó wà lẹ́ni o.
Jàǹjọ ọmọ pé olúkálukú ló nípò láyé ara ẹ̀. Ipò tiẹ̀ ló ń lò nígbà tí wọn náà máa lérí tó máa lérí fọkànfọkàn máa wọn láì tẹ́nàmẹ́ǹtì rẹ nulẹ̀.
Ṣé irọ́ ọmọ kan ti ṣe mí léṣe báyà?
Wọ́n ṣe ọ́ léṣe wọn
Mi ò lọ sí ẹni ibi tí màá máa gbé mo dé yìí. Ibi tí màá máa gbé ni mo dé yìí.
Ibi tí màá gbé ni.
Yes.
Lẹ́sìn.
Ibi ni màá sùn tí màá tó hanrun.
Tọ́ọ̀sì mọ́ tá à ń bá lọ.
Mi ò lọ sẹ́ni bí àmọ́. Mo bínú.
Òdòkè.
Ó dìgbà tó bá padà wàá bẹ̀ mí fúnra ẹ̀.
Kí ta ní padà?
Èmi mo sọ.
Ẹ̀ ó tán. Àmọ́ ríra pẹ̀lú ayọ̀. Èmi ń lọ dúró bọ́sọ̀pù mi.
Wàá dẹ̀ fi mí lẹ̀.
N kò fi ọ́ lẹ̀.
Wọ́n kà mí ò bínú mọ́.
Gbogbo èèyàn ló ní àsìkò eré ọ̀tọ̀, àsìkò iṣẹ́.